Gba tàwọn obìnrin náà. Tàwọn obìnrin. Náà. Ṣé kí n bẹ̀rẹ̀ sí ní béèrè? Oníbèrè alákọ̀ọ́kọ́ sọ pé Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
وعليكم السلام.
The first question here, oníbèrè sọ pé, and it is known that God has forbidden the land to destroy or eat the body of all the prophets of Allah. When they but there are some cases whereby some people say after so many years, some people have been buried and the land did not destroy or eat their body. Please, sir, is this possible? If yes, why is that? Wọ́n ní a believe pé tí àwọn òjíṣẹ́ Ọlọ́run bá ti kú, bóyá ilẹ̀ ò kí ń jẹ òkú wọn tàbí wọn kì í jẹrà. Àwọn míì tún believe pé àbí àwọn kan máa ń sọ pé lẹ́yìn ọdún ọ̀pọ̀lọpọ̀ ọdún tí wọ́n ti sin àwọn ẹlòmíì, bí àgbà tó wú wọn, wọ́n sì rí i pé wọn ò jẹrà náà. Wọ́n ní ṣe ilé ìṣẹ̀lẹ̀ ń tòótọ́ pé tàkàtẹ̀ wá ló ń ṣẹlẹ̀, pé kí ni ìdí tí ó fi ń ṣẹlẹ̀ sọ.
بسم الله، الحمد لله، والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه من والاه. أما بعد، أكيد وأنا كيسان السلام عليكم ورحمة الله وبركاته. Ọkọ tọrọ apologize pé kí a má bínú pé apẹ́ apẹ́ nígboro ló fà. So ọ̀nà yìí náà tún wá jẹ́ ká pẹ́ sí torí kò sí sáré. Àwọn bọ́ǹsì ti pọ̀ jù so àti bó ṣe rí tàfi débì. So ká má bínú pé apẹ́ wọn náà foríjì wá. So nítorí náà bá ní ká ṣe di 6 torí ojú ọ̀nà. So bóyá ẹ̀yìn ọ̀dà wà bí náà 56 àbí? Ṣe aláwọ̀ fàbá kẹsì. Náà ìdáhùn lórí eléyìí ni pé wọ́n wá pé ànábì sọ pé sallallahu alaihi wasallam lọ́dọ̀ àwọn ànábì Adam iná ní ilẹ̀ ọ̀jẹ̀ ntí ilẹ̀ oníjẹ lára ẹnìkọ̀ọ̀kan, òun náà ni gẹ́gẹ́rù tí wọ́n pè ní ujbu zanab. Ń bèrè wáyà mi ujbu zanab, gẹ́gẹ́rù tó wà ní ẹ̀yìn má kálábàdì òǹkálùkù wa báyìí, ìyẹn nìkan ní ilẹ̀ oníjẹ. Dọ́dọ́ ara yòókù ilẹ̀ ọ̀jẹ̀ sóyè, àyàfi àwọn anábì Ọlọ́run ọba nìkan alayhimu salatu wassalam ajma'in. Só ti yé wa. So bàtà tí wàá mọ̀ yẹn tí mo ti ṣe pé ọdọ ọmọ anábì Adam ní anábì sallallahu alaihi wasallam. So síra yẹn, gbólóhùn yẹn lil umum, wọn kárí gbogbo ẹni tó ń jẹ́ ọmọ anábì Adam ní àyàfi àwọn tí àǹtí anábì ṣe àfihàn tí ó dáyọ tó fàyọ pé sallallahu alaihi wasallam àwọn àyàfi àwọn anábì Ọlọ́run. Network anybody nílẹ̀ lè jẹ́ káàtì mọ̀ pé ó dáńtí wọ́n ti sin báyìí nílẹ̀ lè jẹ́ àfi gẹ́gẹ́rù tó wà ní ìparí ẹ̀yìn máa ìbàdí káràbàdì òǹkálùkù wa tí wọ́n pè ní ujmu zanab àbí ujmu zanab bilba àti bilmim, sì yẹn nìkan lèmi jẹ́ lára òǹkálùkù wa. So bí yẹn ṣe jẹ́ nu. But àwọn tí wọ́n máa ń sin tí wọ́n máa sọ pé wọ́n bá wọn bí wọ́n ṣe sin wọn, so ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ níjọ́ mi, ṣùgbọ́n gẹ́gẹ́ bí tánàbí kọ̀tàkọ́tà nàbí yìí rárá sallallahu alaihi wasallam, torí pé ilẹ̀ lè tètè já wọn mí, ó lè má tètè já wọn mí. Then ó dẹ̀ ti ní bí gẹ́gẹ́ bí màtáwọn tí wọ́n mọ̀ nípa bí wọ́n ṣe máa ń tí wọ́n bá àwọn tí wọ́n máa ń sin òkú, tí wọ́n bá sin òkú pé ìgbà olùkú lè wà nílẹ̀ mọ́ tí ó fi jẹ, tí ilẹ̀ fi jẹ, tí ó fi kẹfun, tí ó fi ku ẹfun ní ibi sàárè. So àwọn tí wọ́n máa lókè bẹ́ẹ̀ mọ̀ iye ọdún tí ó lè lò ń bẹ̀rẹ̀ ibi kìíní. So that ọ̀pọ̀lọpọ̀ yẹn ní bó ṣe máa rí nìyẹn, ilẹ̀ máa ń jẹ wọ́n. Ìgbà tí wọ́n bá rí àwọn ẹlòmíì pé ilẹ̀ ọ̀jẹ́ ayé bá ti sínú àná ṣe bá so kò mí pé bóyá lè ní jẹ́ so yé ẹ̀hẹ́n. So then èyí ó sì tún máa já sí pé Ọlọ́run ọba inú tí Ọlọ́run ọba bá ń ṣe ẹnu tí Ọlọ́run ọba máa ń ṣe bó ṣe fẹ́ ni. So yé wa.
Ẹ̀yìn ò tako ọ̀rọ̀ tí Ànábì mú tó sọ sallallahu alaihi wasallam. Ẹ̀yìn ò sì mí pé bóyá ẹni tí wọ́n sin tí wọ́n bá bí wọ́n ṣe sin níbi ọdún mélòó kan sígbà yẹn àbí bí ọdún sọ̀rọ̀ pé kò mí pé bóyá ó jẹ́ ní Ọlọ́run ju ẹni tí ilẹ̀ jẹ lọ. Ẹ̀hẹ́n sóyé sódà tí yẹn ò ní ṣe pẹ̀lú pé ìjẹni Ọlọ́run wọn kálukú. So ọ̀pọ̀lọpọ̀ sàhábà so wọn sọ pé wọn ò rí pé bóyá ilẹ̀ ọ̀jẹ̀ wọn pé kíní sòsóyé tó wọn sì ní ẹni Ọlọ́run ni wọ́n, ẹni dédé ni wọ́n, ẹni ìyọ́nú sí wọn lọ́dọ̀ Ọlọ́run ọba pẹ̀lú nùsùsọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rí nínú Al-Qur'an àti nínú sunnah Nabi sallallahu alaihi wasallam sóyé so that ó bẹ́ẹ̀ tí wàá jẹ́ni Ọlọ́run yóò máa tẹ̀lé àwọn sàhábà lẹ́yìn Ọlọ́run ọba kí ó ṣàmùnà bó ṣe jẹ́ nù. Allahu ta'ala a'lam Ọlọ́run ọlọ́run tó ní mọ̀.
Wọ́n ní ìbéèrè ẹlẹ́kẹta, wọ́n ní tí èèyàn bá ń kírun ní ẹ̀yìn imam. Wọ́n tí èèyàn bá ń kírun ní ẹ̀yìn imam. So when the imam goes to ruku, someone has not complete reading Surah Al-Fatiha silently. Wọ́n ní ṣé èèyàn ó lọ rùkú bẹ́ẹ̀ ni àbí yóò dúró lórí rùkú láti parí Fatiha àti ẹ̀kọ́ tó wá lọ bá imam? Àwọn tí èèyàn bá ń kírun ní ẹ̀yìn imam, báyìí pé imam ti lọ rùkú, ìyẹn lè fi ń ka Fatiha àti yẹn lọ́wọ́. Ṣé yóò lọ bá imam lórí rùkú yẹn ni àbí yóò dúró láti ka Fatiha yẹn sọ kí ẹ tó lọ bá níbi rùkú?
Ìdájọ́ ìyẹn jẹ́ mas'ala yìí àbí ìbéèrè yìí, wọ́n yẹ kí á kọ́ sọ nǹkan tí ń jẹ́ Fatiha, sorry, ìdájọ́ Fatiha náà. Ìdájọ́ Fatiha ni pé rúkùn ló jẹ́, orígun náà orígun ọ̀run ni kíké Fatiha jẹ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ní ìmọ̀ sọ, orígun ló jẹ́ náà orígun ìrun sóyè. So that nítorí pé ẹ̀rí lórí ẹni pé ó wà nù hadith al-musii salata àbí al-musii fi salati, hadith wa sahihayn, nínú riwaya tó wá gẹ́gẹ́ bí ẹni tí anabi kọ́ nírun, sàhábẹ́ tó kọ́nu tí ọmọ wọn kí, nínú riwaya mi tó wá pé kó ka Fatiha sóyè, so that ẹni tí anabi ṣàlàyé síbẹ̀ mo mọ nǹkan tí ó jẹ́ ọ̀ràn yẹn ni àbá pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀ bí àtàwọn kan tó jẹ́ orígun, so that Fatiha orígun ló jẹ́. Bákan náà anabi sọ pé sallallahu alaihi wasallam hadith sahih pé la salata liman lam yaqra bi fatihati kitab, la salata liman lam yaqra bi fatihati kitab. Obìnrin tí ó bá kírun láì ka Fatiha kò ní ọ̀nà nínú rẹ̀ lálàáfíà. Sọ̀rọ̀ àti tó máa sí pé orígun ní Fatiha jẹ́ nì tó tí wọ́n bá ti pè lórígun ọ̀run àbí májẹ̀mú tó láti ní kéèyàn rí níbi irun, tí ó bá ti sí níbi irun báyìí èèyàn nírun irun pé èèyàn nírun. Yàtọ̀ sí ọ̀ranyàn, ọ̀ranyàn èèyàn lè téèyàn bá filẹ̀ àbí téèyàn bá gbàgbé èèyàn lè fìforí kan lẹ̀ gbé sòye, ṣùgbọ́n tí wọ́n bá ti ń jórígun so àbí kéèyàn mú wa àbí kéèyàn ṣe. Then imam tó bá ti kírun kò lè gbé orígun àti májẹ̀mú fún ààrẹ tí ń kírun fún fáwọn tó lè dìrun fún. So that ìgbà tó ti á mọ̀ tá a ti mọ̀ pé Fatiha jẹ́ orígun náà orígun bó ṣe ń túmọ̀ sí pé ó jọ̀ràn lórí àwọn tí ó wà lẹ́yìn imam, bó ṣe jọ̀ràn lórí imam kókó kà. Tí imam bá wá ń ka, tí wọn bá tí ó ké ìrun tí imam ń kí, ìrun tí wọn ti máa kí ó jẹ́jẹ́ ni, bí ó ti ka Fatiha tèèyàn náà iná ka Fatiha tèèyàn kò ní ìdí kí wọ́n ti dákẹ́ rárá, torí ìmáàmù ọ̀kan kan jákè tí wọ́n tàbí àwọn ọmọ pé à ń lè sin kíra rẹ̀. Ọ̀bà tó bá yẹ pé ìrun tí èèyàn kí ó jákè ni, sọ́ra tí imam bá ń kí ó jákè aláti lè sin sí bí imam ti ka Fatiha tẹ̀ tán, kìí pé nígbà tí bá ń ka Fatiha tẹ̀ náà làwọn náà máa kà rárá. Sóye Ànábì sọ pé sallallahu alaihi wasallam nínú hadith tó sahih pé kí ló dé tí òun rí pé wọ́n bá òun tí wọ́n ń dákẹ́ òkè lẹ́nu ìyẹn níbi irun, kẹ́ ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, tẹ́ ẹ bá tẹ̀lé sí so tẹ́ ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Sóye tí wọ́n túmọ̀ sí pé tí wọ́n bá ti ń kírun kẹ́ lẹ́sìn sí kíra àti Fatiha nìkan, ìyẹn ni pé tí wọ́n tẹ ìyẹn nìkan lẹ́lẹ́ké nígbà tó bá dákẹ́ nù. So tí imam bá ti ń kírun, tí bá ti ń kírun tó bá ti ké Fatiha, so èèyàn lè sin tó ti ka Fatiha tẹ̀ tán, bá ti ka Fatiha tẹ̀ tán báyìí dé ẹni tí ó wà lẹ́yìn imam òun náà gbé Fatiha tẹ̀ náà, torí pé orígun ni ìmáàmù kíkẹ́ tí ìmáàmù ké Fatiha kò gbé tiẹ̀, òun náà bẹ̀rẹ̀ sí ní ké tiẹ̀. Tó bá yẹ pé ìmáàmù ti máa ń dákẹ́ díẹ̀ ni, tó bá ti dákẹ́ yóò ráyè ka Fatiha tẹ̀, yóò ráyè ka tán. Tí ìmáàmù ti bá kà tán tí ìmáàmù fi bẹ̀rẹ̀ sí ní ka sóra mi àbí àyà mi, so yóò sì parí Fatiha tiẹ̀ náà. Tó bá parí ẹ̀ tán yóò sì máa lẹ́sìn sí qira'a ìmáàmù. Tó bá yẹ pé ìmáàmù tí ó kì í dákẹ́ ni, tó bá ti mẹ́nu lé sóra mi, bó ti parí sóra tó Fatiha tán báyìí, ó dẹ̀ mú lé sóra mi gbàrà àbí ọkàn ké àyà mi, so ẹnìyẹn ò ní ẹnìyẹn náà máa ké Fatiha tiẹ̀, torí pé lídìsì sí qira'a imam sóye ọ̀ràn yẹn ni. Wa idha quri'a al-Qur'anu fastami'u lahu wa ansitu. Sẹ́yìn pé ọ̀ràn yẹn ni al-amru bil-istima' wal-insat wajib.
Yufidu wujuba al-insat wal-istima' ọ̀ràn yẹn ní túmọ̀ sí wọn. Ṣùgbọ́n a ti sọ pé Fatiha tí wọ́n ká orígun lọ́jẹ́, èèyàn gbọ́dọ̀ fi ọ̀ràn yẹn, èèyàn gbọ́dọ̀ fi orígun lẹ̀ láti fi ọ̀ràn yẹn. Ìyẹn ní ó fi jẹ́ pé yóò máa ka Fatiha tẹ̀ kọ́lá bí ọmọ mi ò bá dákẹ́ rárá, yóò ka Fatiha tẹ̀ náà tí wọ́n bá kà tán, yóò sì máa lé sí kílá ìmáàmù tí ń kà lọ. Káwọn sọ pé nígbà tí wọ́n ń ka Fatiha kò tí kà tán, ìmáàmù bá rùkú, bí ìmáàmù ṣe lọ síbi rùkú gbàdúrà ti ka Fatiha tán, ẹ máa kọjá pé àìtí ka Fatiha tán ó lè mọ̀ pé tó kí ìmáàmù tó dìde bí rùkú wọn kà tán, kó kà tán, kó lọ jẹ́ ìrọ̀ ìmáàmù bí rùkú. Ìmọ̀ tó bá mọ̀ pé ìmáàmù yìí fast, ìmáàmù fast kan tó pé kó wọn tó ka Fatiha tán, yóò ti ṣe kíni, yóò ti dé bí rùkú. Níbi tó bá kà dé, so yẹ kó ṣe rùkú pẹ̀lú ìmáàmù, so yẹ so that ó ní ìdájọ́ kó ti ka Fatiha náà, Ọlọ́run àbálàbà tó ní mímọ́. Ìyẹn wá yàtọ̀ sí pé tó bá yẹ pé ìgbà tó wọ̀ ọ̀run ó bá ìmáàmù lórí rùkú, tó bá pé ìgbà tó wọ̀ ọ̀run bá ìmáàmù, ó sì bá ìmáàmù lórí rùkú, ìyẹn kókò bá ìmáàmù sítáàtì irun, wọ́n ti ń kírun lọ kí ó tó dé, ìmáàmù bá lórí rùkú ló dé, so kò sẹ́ni máa ń retí pé kóun ka Fatiha tán, kóun ka Fatiha mọ́, wọ́n bá ṣe takbiratul ihram, yóò ṣe takbiru tí ó fi lọ síbi rùkú, òun náà lọ síbi rùkú ni. So yẹ torí pé àyè tó ti ka Fatiha, tó ti yẹ kó ka Fatiha kò bá lẹ́yìn ìmáàmù. So yẹ ẹ̀sẹ̀ Anábì sọ pé sallallahu alaihi wasallam, idha uqimat as-salah fala ta'tuha wa antum tas'un wa atuha wa alaykum as-sakina fama adraktum fasallu wa ma fatakum fa'atimmu. Níbi rẹ̀ mi wa ma fatakum faqdu. So Anábì sọ pé ìtẹ́ bá ti bá níbi irun ní kẹ́ bá wọn kí. So yẹ fama adraktum fasallu wa ma fatakum faqdu, níbi rẹ̀ mi fa'atimmu. So ní tẹ́ bá ti bá wọn kẹ́ máa bá ìmáàmù kìlọ̀, ó sì bá ìmáàmù di òrùkú ní tí wọ́n sọ pé kò yẹ tó máa kò ní kò tún kò pọ́sibú kò dá kó tó wá dó kọ́lọ̀ nǹkan fàtí àmọ́ níbi tó bá bó sì bá ìmáàmù lórí òrùkú náà ní ó lọ síbẹ̀, yóò jẹ́ ìmáàmù bí òrùkú. Tí wọ́n bá ní sẹ̀bí fatia orígun lọ́jẹ́ kílẹ̀tì òbí ká fatia àtàkọ́tọ̀ lọ bí òrùkú, wọ́n sọ pé torí pé ń kọ̀ bá ààyè tí wọ́n ti ń ka fatia li'annahu fatahu mahallu qira'ati surat al-fatiha, torí pé náà ètò ti ẹ̀kọ́ ka fatia ń kọ̀ bá sóye xẹ́n. So anabi sọ pé sọlọ sọlọ wa ma adraktum fasallu wa ma fatakum faqdu aw fa'atimmu. Sóye wa. So ọ̀rọ̀ yìí ni ọ̀pọ̀lọpọ̀ ní ma sọ, ṣùgbọ́n alimam Bukhari rahimahullah àti alimam Abu Muhammad ibn Hazm, so àwọn rí i pé wọ́n tàn ọ́ kàfa tó bá yóò bá ìmáàmù rùkú náà, bọ̀ tó bá bá ìmáàmù rùkú bó ṣe bá rùkú wọn, àwọn rí i pé kò báraka yẹn nù, torí pé fatiha tí ò rí kà wọn yóò padà nígbà tí ò báraka yẹn nù, yóò wá padà dìde, yóò ka fatiha mi, yóò ṣe tí màá bá sálámà tán, yóò mú fatiha wá bó ṣe kó mu wá, so yóò wá fi parí, yóò mú níbi rákà tó kí yẹn. Ìyẹn ni pé yóò mú rákà kan wá, yóò tún rákà kan kí nígbà tí wọ́n bá sálámà, tí yóò ka fatiha ń bẹ, fatiha tí ò rí ké sóye, so yóò ṣe wá sálámà. Bàtí tí ọ̀pọ̀lọpọ̀ ní ìmọ̀ sọ yẹn ni tí ó tẹ̀wọ̀n tó sì dọ́gba jù. Tí wọ́n bá ti bá ìmáàmù bí rùkú, tí ó bá ti dé fatiha, tí ó rí ká, ìyẹn ni pé tí ó ti ké fatiha kọjá, òun náà jẹ́ ìmáàmù bí rùkú ni. So rákà ìbá kéèyàn bá rákà, àbí èèyàn máa ń bá rákà pẹ̀lú pé kéèyàn bá rùkú pẹ̀lú ìmáàmù ni. Tí wọ́n bá ti bá ìmáàmù bí rùkú, ó ti bá rákà yẹn. Ń tọ́ dẹ́gbàjú náà ọ̀rọ̀ nínú Ọlọ́run bá lọ́wọ́ tó mímọ́ bó ṣe jẹ́ nù.
Wọ́n ní ṣé ó lẹ́tọ̀ọ́ fún ẹni tó jẹ́ obìnrin láti ṣe àlùwàlá nínú balùwẹ̀, as a private balùwẹ̀, láti jẹ́ pé yóò ṣí irun ẹ̀ kalẹ̀? Wọ́n lẹ́ ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n ní ṣé dandan ni kí a máa mú ká ṣe kọ́wọ́ nígbà tí a bá ń ṣe tẹ̀sílìm lórí sọ́lá?
Ká ṣe.
Ká máa gbọ̀nwọ́.
So ìdáhùn ìbéèrè àkọ́kọ́ ni pé tóbìnrin bá ń wẹ̀ ní iléèwẹ̀, so ó wẹ̀ níléèwẹ̀ ni wọ́n fẹ́ ṣàlùwàlá ni, ó lẹ́tọ̀ọ́ àti ṣàlùwàlá, so òun nìkan ló wà níléèwẹ̀. Kọ́lá bí ó bá sì wẹ̀ náà, tó bá pẹ́ wá ọkàn wọ̀ níléèwẹ̀ kó ṣàlùwàlá ń bẹ̀, àbótọ̀ so ó dẹ́ fẹ́ ṣàlùwàlá, ó lè ṣàlùwàlá ń bẹ̀, kò sí nǹkan sóyè. Bọ́ọ̀sì ọkùnrin náà ni kò sí nǹkan, kọ́kùnrin náà wà níbi iléèwẹ̀ tiẹ̀ náà, ó lè ṣàlùwàlá ń bẹ̀ náà, kò sí nǹkan sóyè. Ẹ̀hẹ́n, so èèyàn wẹ̀ ni àdúkọ̀ wẹ̀, ọkàn fẹ́ ṣàlùwàlá ń bẹ̀ lásán, kò sí nǹkan, èèyàn náà ṣàlùwàlá ń balùwẹ̀ sóyè wa. So but ṣùgbọ́n nìkan náà wà ń bẹ̀, private bedroom, so sóyè, so nìkan ló wà ń bẹ̀, kò sí nǹkan sóyè wa. So ó lè ṣe kó níbẹ̀, òun tí ó sẹ́nìkan tí ó rí yóò ṣòro apánu ẹ̀ sóyè, kò sí problem, kò sí nǹkan bẹ̀, kò sí wàhálà bẹ̀. Ìbéèrè kejì, àbí?
Naam, nípa wọ́n ti máa ṣe ọwọ́ nígbà táwọn ṣe.
Ìbéèrè kejì, ṣéèkì ọwọ́ ni sọ èèyàn lè ṣéèkì, èèyàn sì lè má ṣéèkì sóyè, kò sí ìtàn onímọ̀ sọ́n bẹ́ẹ̀. Èèyàn lè náwó báyìí tí wọ́n ṣe tahiyyat, tí wọ́n ṣe tashahhud, so èèyàn sì lè máa ṣéèkì báyìí. So yìí wà tí a bá ń ṣéèkì báyìí, àwọn tí wọ́n sọ pé èèyàn lè máa ṣéèkì méjì wọ́n sọ̀rọ̀ sí. Àwọn kan sọ pé èèyàn máa ṣéèkì títí tí wọ́n fi parí tashahhud tí wọ́n ti bẹ̀rẹ̀ báyìí. Àwọn kan sọ pé rárá, èèyàn ní ṣe mọ̀ wàhálà, èèyàn ní máa ṣéèkì tẹ̀léra wọn, èèyàn máa ṣéèkì nígbà tí wọ́n bá ti ń pe lafzu jalala sóye, tí wọ́n bá ti ń pe lafzu jalala sóye náà nìyẹn máa ṣe kíni, èèyàn máa ṣéèkì sóye. Ẹ̀ so lápẹjù àtàhíyàtu lillah tí wọ́n pè lillahi nàbí so sóye. So bẹ́ẹ̀ tí wọ́n ti ń pe gbogbo tí wọ́n ti ń débi tí wọ́n bá ti ń débi tashahhud, sorry, lafzu jalala ǹjẹ́ náà máa ṣe ṣéèkì sóye. So ọ̀nà méjì àwọn tí wọ́n sọ pé èèyàn máa ṣéèkì, ọ̀nà méjì tí wọ́n sọ̀rọ̀ sí nìyẹn. Èèyàn wá ṣéèkì àbí èèyàn náwó láì ṣéèkì wa, so kò sí èyí tí ò sí bẹ́ẹ̀, kò sí èyí tí ò bá mú bẹ́ẹ̀. Èyí ọlọ́kàn dájú ní táwọn onímọ̀ sọ̀tún náà, kò sí èyí tí ò dá. So Ọlọ́run bá lọ tó ní ìmọ̀ náà.
Naam, oníbèrè béèrè pé báwo ni òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ṣe máa ṣe wítìrì, ìrun wítìrì. Wọ́n sì tún béèrè pé nígbà wo ni a lè ka alkunut.
Náà ìdáhùn lórí ìbéèrè àkọ́kọ́ ni pé Anábì sallallahu alaihi wasallam so wọ́n máa ń ṣe wítìrì pẹ̀lú rákà 7, wọ́n máa ń ṣe pẹ̀lú rákà 9, wọ́n máa ń ṣe pẹ̀lú rákà 11, wọ́n máa ń ṣe pẹ̀lú rákà 13. Ó dẹ̀ lọ́lẹ́rìí sọ sóyè even márùn gan-an wàtí tó pọ̀jù tí anábì ni máa ń ṣe òun náà ní 11 sóyè, òun náà ní 11. Yẹn ni pé anábì ọmọ kí méjì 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 tí ó fi wá fi ẹyọ kan parí, méjì méjì lọ́nà márùn mélòó 10, sọ abáfẹ́ kan kún 11. Yẹn lànàbì dún ní má jù ọ̀tọ̀ anábì kí 7, anábì kí 5, anábì kí 9, anábì kí 13 sóyè. Wọ́n ti ẹ̀ pàǹtí sọ pé anábì kí 13 yẹn pé mẹ́tàlá níbi tí anábì kí 13 sallallahu alaihi wasallam bí gbàtẹ́ pé 11 ló kí, torí pé ní méjì tá a kọ́tà anábì kọ́ kí yẹn tó fi di 13. Wọ́n ní anábì fi start irun òru tó kí ni wíìtì tó fẹ́ kí lóru ọ̀nà ló fi bẹ̀rẹ̀, ó fi méjì yẹn ó fi bẹ̀rẹ̀ rẹ̀ ni. So pé nígbà tí anábì fi ń kọ́ wa pé sallallahu alaihi wasallam sábà dìde lóru tó fẹ́ yẹn náfìlà kákọ́ rọra yẹn rákà méjì náà, rákà méjì yẹn yóò fún wa nàṣà, yóò jẹ́ kí ara wọ́n yá gágá láti máa tẹ̀síwájú níbi ìrun òru tó fẹ́ kí sóyè. Anabi ṣàlàyé yẹn náà fún Abu Hurairah radiyallahu anhu, anabi hadith sahih pé ìrẹ́ Abu Hurairah tó bá fẹ́ dìde lóru tó fẹ́ kírun lóru ọkùnrin rákà méjì náà ló fi bẹ̀rẹ̀ ìrun rẹ̀ sóyè. Ayé amakan anabi sallallahu alaihi wasallam ó kí márùn, ó kí méje, mẹ́rin, ó kí márùn, méje, mẹ́sàn-án, ó sì kí 11, so ó sì kí 13. So ǹdọ́ 11 ni anabi dún mọ́jú, tí àwọn bá lè dún 11 jù náà lọ dájú. Wọ́n tí àwọn bá tẹ́ pé márùn yẹn pé tó bá yẹ pé márùn náà lè máa kí, àbí méje náà sì ni, àbí mẹ́sàn-án náà ni, kò sí nǹkan tó bá níbẹ̀ sóyè. Bó sì jẹ́ pé 13 ni, bó sì jù bẹ́ẹ̀ lọ ni sóyè wa. So kọ́jà jẹ́ pé èèyàn jẹ́ kí ẹyọ̀kan lékún sóyè. Then èèyàn tí wàá kíjù rárá mẹ́ta mẹ́ta só ti yé wa. So torí pé ọ̀pọ̀lọpọ̀ nínú wa rí i pé kò bá mú kí lóòótọ́ wítìrì irun tí ń jẹ́ ọ̀kan ní jẹ́ wítìrì, kí wọn kíráka kan náà ní jẹ́ wítìrì sóye. Ṣùgbọ́n kò wá bá mú kọ́ pé ẹyọkan lèèyàn wá kí àbí kí wọn kí àwọn síwájú ẹ̀ gẹ́gẹ́ bá nábì ṣe máa ṣe sọ sọ́run, yóò kí àwọn síwájú ẹ̀ kó tó fi ẹyọkan parí ẹ̀. Wọ́n sọ pé márùn-ún, méje, mẹ́sàn-án, mẹ́wàá, 11, 13 bá nábì ṣe kí sọ́lọ́ sọ́lọ́. Ó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ onímọ̀ rí pé tí wọ́n bá kí wítìrì ó kéré jù mẹ́ta náà, ó kéré jù mẹ́ta. So Al-Imam Shafi'i rahimahullah wọn rí pé èèyàn lè kẹ́ ọ̀kan náà sóye, èèyàn lè kẹ́ ọ̀kan, ṣùgbọ́n tó dájú ni pé tí ó bá jẹ́ pé ó bá rẹ̀yàn tí èèyàn kan ò ṣe yàn, so kí wọ́n má jẹ́ kí wítìrì jẹ́ ọ̀kan, so kí wọ́n ti kí rákà méjì síwájú tí wọ́n bá tẹ̀lé kí jù bẹ́ẹ̀ lọ sóye. So tí ó dọ́gba jù lọ́rùn àwọn onímọ̀ náà àbàlà tó ní mímọ̀. So bàtí bá ń tànú di máa kí náà ní àṣàyè fúnra wa, òun náà ni orílẹ̀-èdè anábì òru lóru sóye. So tí wọ́n bá ti tí wọ́n bá tí wọ́n bá irun tí wọ́n bá ń kírun lóru náà èèyàn lè kí ẹ, tí wọ́n bá lè kí ẹ, tí wọ́n bá ní kí wọ́n lè kí, kí wọ́n sáà kí pẹ̀lú farabalẹ̀, pẹ̀lú kí wọ́n ka Quran dáadáa. So tí wọ́n bá ti rí kó ti rẹ̀ yàn, kí wọ́n fẹ́ ọ̀kan sí wítìrì, àbí tí wọ́n bá rí pé àsùbá ti súnmọ́, kí wọ́n fi ẹyọkan ṣe wítìrì. Ẹ bá nábì sọ sọnù hadith sahihain àti inú mọ́tò náà Malik rahimahullah, àbí hadith Abi Hurairah pé Salatu layli masna masna wa idha khashiya ahadukum as-subha falyusalli wahidan falyusalli rak'atan rak'atan yutiru biha ma qad salla. Ìrun òru tí a máa kí náfìlà tí a máa kí lóru sọ méjì méjì, a máa kí méjì méjì méjì, a máa sálámà méjì, a máa sálámà méjì, a máa sálámà. Tí a máa ti di pé àsùbá súnmọ́, so anabi sọ pé sallallahu alaihi wasallam kọ́ńtà wọn múra káàkan wá kó fi ṣe wítìrì ẹ̀ẹ́dọ́ tó ti kí. So bó ṣe jẹ́ ní Ọlọ́run bàlá tó nínú.
Àwọn tó nígbà wọn lè ka kòkòtò.
Bàtà lè kàlùkọ́ tó dáa náà ní ẹ̀yìn wítìrì tí a bá ka wítìrì, tí a bá kírun wítìrì, so sóye náfìlà wítìrì sóye wa. So èèyàn sì lè àwọn onímọ̀ mi lè pín lè kà lẹ́yìn ìṣá sóye nígbà tí àlùbábà ṣẹlẹ̀ sáwọn mùsùlùmí, àwọn ẹlòmíì lẹ́yìn Magrib sóye wa. Nígbà tí àlùbábà ṣẹlẹ̀ sáwọn mùsùlùmí náà ní sóye náà ló máa ń kà. Bàtọ́dọ̀ àwọn màlìkíyà wọ́n rí pé nínú fàdílà nínú súnà tí àbí nínú súnà wọn jẹ́ pé lápẹ̀tà ń lò fún fàdílà ni, so tí ò débi tí ò tó dépò súnà ta débi tó máa tí ó ní lọ́dọ̀ wọn pé so that náà ní kéèyàn kí alkunut sóye, so that ní àsùbá àwọn ọmọ nínú madab tí wọn bẹ́ẹ̀ ìgbà tí wọ́n ti ká àsùbá èèyàn máa kí alkunut. Ìgbà tí wọ́n máa ń ké sí kí kótó lọ bí rúkúrò ní tó bá ti ka sóra tán, Fatiha tán àti sóra tán, yóò kí alkunut, àwọn sì máa ń ké jẹ́jẹ́ ni. Imam Shafi rahimahullah àwọn náà rí pé èèyàn máa ń kí alkunut bí odò àsùbá, ṣùgbọ́n báwọn sì máa ń kí lọ́dọ̀ tiwọn àwọn òkè jákè lẹ́yìn ìgbà tí imam bá dìde níbi ìrùkú sóye so àwọn sì jẹ́ pé súnà làwọn pè sóye, torí pé àwọn tí àwọn bá máa filẹ̀ gan èèyàn fẹ́ lè forí kanlẹ̀ fún lọ́dọ̀ àwọn Ṣàfi'íyà, ìgbà lọ́dọ̀ àwọn Màlìkíyà lè forí kanlẹ̀ fún sóye. Ọlọ́run àbára tó ní wọn bó ṣe jẹ́ nìyẹn kan.
Wọ́n ní ṣé haram ni àbí makruh fún obìnrin láti gun ọ̀kadà? Oníbèrè béèrè wípé ṣé haram ni àbí makruh fún obìnrin láti gun ọ̀kadà, kódà tó bá jẹ́ pé ọkọ rẹ̀ ni ó fẹ́ gbé.
Wọn kò ṣàánú wa. Ẹ̀ka jìnnà sí ẹ̀mí gbólóhùn sí haram nìkan sí kíní kan ní àwọn sọ pé sódà àbí ọ̀dà. ولا تصف ألسنتكم الكذب هذا حلال وهذا حرام تفتروا على الله الكذب إن الذين يفترون على الكذب لا يفلحون متاع قليل ولهم عذاب أليم. So máa sọ pé kíní kan halal haram àbí tí a bá rí násù ẹ̀rí tí ò tó wá sangilẹ́tẹ̀ pé ìkàbá ìjẹba yìí á sọ yàrá tó ṣe nǹkan báyìí da àbí ọ̀dà sóyè náà. Ọ̀kadà gígùn fọ́bìnrin ntọ́ bá dáa ju ntọ́ da fọ́bìnrin ni pé tí gbogbo ọ̀nà tí obìnrin bá pé òun lè san tí òfin ní gun ọ̀kadà kó má gun ló dáa jù, torí gẹ́gẹ́ bí ìjọ́bìnrin obìnrin sóyè àti gẹ́gẹ́ bí dírẹ́sìn obìnrin, obìnrin láti jáde pẹ̀lú hijab pẹ̀lú aṣọ tó balẹ̀, kò sí bí ó ṣe gun ọ̀kadà tí aṣọ ò ní ṣí tàbí jò ní ṣí aṣọ díẹ̀ sóyè, so that lọ́ọ́ fi jẹ́ pé kò bá mú kí obìnrin gun ọ̀kadà kódà bóyá pẹ̀lú ọkọ ẹ̀. Wọ́n ti yẹ pé kí kó gun pẹ̀lú ọkọ ẹ̀ ó fi àlọ́nà kan, ṣùgbọ́n nípa pé kí ara má ṣí yẹn so náà ni ó tún fi bá mu jù náà. So ìtọ́kọ bá ní tọ́wọ́ tọ́nà bá wà fún wọn tí ọba sì tọ̀ kí wọ́n dan tí Ọlọ́run wí. So kóbìnrin ó bo ara rẹ̀ dáadáa kó sì wọ ṣòkòtò tó jẹ́ tóbìnrin. So torí pé kò sí ara rẹ̀ hijab ó sì díẹ̀ nǹkan tẹ̀ láti yọ láti ṣí díẹ̀ kó fi lè rí gùn. So lọ́wọ́ pé nǹkan tí ó bá hàn níbi ìyá tó bá ṣe nǹkan bá jẹ́ pé ẹ ṣe àbí ojúgun èyí tẹ́jú kan àti bí ẹsẹ̀ máa fi hàn sọ́ọ̀kì àti ṣòkòtò tó bá wà náà kàn máa hàn ó sì fúyẹ́ ju kí òwò rẹ̀ máa hàn lọ. Sóye ìyẹn tó bá yẹ pé ọkọ ẹ̀ náà bá gbé ní machine àbí eléwọ̀ rẹ̀ sóye tó bá yẹ pé eléwọ̀ rẹ̀ sẹ́yìn pé tó yẹ kó bí ó ṣe jòkó tó yàtọ̀ sí bí ó ṣe jòkó lọ́dọ̀ ọkọ rẹ̀ sóye wa. So but kọ́ á kún kọ́ á gùn pẹ̀lú ẹni tí èsì léwọ̀ rẹ̀ àbí kó gun ọ̀kadà bá ṣe ń gun yẹn, so ó tún léwu lọ́nà mi. Ọ̀nà yìí pé kí ọmọ kọ́ má fi ṣíhó rẹ̀. So ẹ̀kejì ni pé kọ́ má fi máa fi ara dá ọkùnrin lọ́kùnrin so yẹ torí ìyẹn èèyàn lẹ́ wọ́n fẹ́ lè ṣàfẹ́kọ̀ọ́ ẹ̀mí ọ̀kadà gúngùn àfi ọ̀kadà tó yẹ kí wọ́n bá ti tó sì tẹ̀ gùn. So Tí náà tí wọ́n bá ti gallop, tó bá jẹ́ gallop, ó lè ṣẹlẹ̀. So yẹ so that ìyẹn ni obìnrin lè fi pé àpé kọ́ má fi gun ọ̀kadà. So tó bá ti, especially níbi tó yẹ pé obìnrin bá ń lọ, tí taxi bá débẹ̀, àbọ́kọ̀ bá débẹ̀, àbí ọkọ̀ márùwá yẹn bá débẹ̀, kó sì gùn yẹn kọ́wọ̀ yẹn, ó bẹ́tà ọ̀kadà. Bọ̀tún jẹ́ níbẹ̀ tẹ́ pé wọ́n sọ fún obìnrin mi pé má gun ọ̀kadà, yóò ní ọ̀kadà ló yá. Ìyẹn ni pé máa ṣe mọ́tò débẹ̀, ṣùgbọ́n ọ̀kadà ló yá, kò bá mu rárá. Kọ́dà ká sọ pé ibi tó ń lọ ẹ̀ máa mọ́tò jálẹ̀ níbí, yóò sì rọ ẹsẹ̀ rìn yókù. Ó dáa fọ́bìnrin kọ́ sọ́n bẹ́ẹ̀ kọ́ ra fẹsẹ̀ rìn yókù ju kọ́ àgùn ọ̀kadà débẹ̀ lọ. Torí irú tí a wí. Ẹ kẹta ni tó tún léwu díẹ̀, aṣọ lè kọ́ spoke àbí spoke machine, ó lè wọnú spoke machine jọ ni kọ̀ọ̀kan láti dọ́pẹ́ kọ̀ọ̀kan ṣẹlẹ̀ bẹ́ẹ̀ kọ́nà kó fi ṣẹ̀ṣọ̀ àti odò mùsùlùmí àti odò àwọn mùsùlùmí náà, mùsùlùmí àti lóbìnrin náà, kó fi ṣẹ̀ṣọ̀ kó fi ṣẹ̀ṣọ̀ odò wa. So pé aṣọ ẹlòmíì àbí hijab ẹlòmíì lè sì wọnú kìíní yẹn tí ó wà ká tóbi náà fi ṣubú. So subhanallah, ẹni tó lo hijab, ẹni tó hà tó pé tí wọ́n fi di pé tí wọ́n fi rójú ẹnu, àbí tó pé bóyá aṣọ tó wọ̀ sísàlẹ̀ tí ọ̀rẹ́ kan wọ́n rí wọ́n máa rí ẹtọ́ jẹ́ ṣọ́ pé kò dáa. So gbogbo ọ̀nà tí obìnrin bá fi pé òun fi lè àfẹ́ pé kóun machine kó ṣe, àbí tó bá pẹ́ ọba dọ̀rọ̀rà lókù. Sóye ọba dọ̀rọ̀rà pé kò síbi tó lè gbà débẹ̀ àfi machine. Tó ẹ̀yìn àwọn akókó fattaqullaha mastata'tum, wọ́n lè sọ fún wa ní sọ́ọ̀tà gọ́ọ̀bùn. Sóye fattaqullaha mastata'tum, ìyẹn pa Ọlọ́run bá bí àṣẹ lágbàá mọ́. Ìyẹn ni pé obìnrin láti múra ní múra mùsùlùmí gidi, mùsùlùmí gidi, sóye tí wọn ò ní rí kankan lára ẹ̀, tí ó dẹ̀ wọ ṣòkòtò kó tó jáde, ṣòkòtò kẹsẹ̀, ṣòkòtò ọkùnrin o, ṣòkòtò àwọn ṣòkòtò tó jẹ́ tóbìnrin bẹ lọ́tọ̀, tóbìnrin lè wọ̀ tó tún fi jẹ́ pé ó tún fi bo òhò ara ẹ̀. Ó dẹ̀kun kọ́ dẹ̀ má sùn mọ́ ọkùnrin ọlọ́kùnrin. So wọ́n bá tún lè gbé nǹkan sí àárín wọn, so tún da. So Ọlọ́run kò ṣàánú wa. Àmọ́ tí ọba pé kí ọba jẹ́ pé ó di dọ̀rúrà, kò bá mu kọ́bìnrin ó ṣe bẹ́ẹ̀ láti fi bo òhò ara ẹni, láti pé kó sì má jẹ́ pé ara láti pé wọ́n jẹ́ pé ara rẹ̀ sì kan ara ẹni tí ọ̀yẹ́ kọ̀ọ̀kan. So nǹkan tí ṣẹ̀dá ní ó jẹ́ ọ̀kan wọ́n fi ṣe iná ní ó fa òdìrí yìí. Ọlọ́run àbàlàwà tó ní ẹ̀mọ́. So that kí ó lọ́dà bọ́mi àbáyé hà gan tó bá ní ọ̀dọ́bìnrin tí àbáyé hà tó bá wá jọmọ lọ́dà máa ń bẹ lára ẹ̀, kò ní wò pé kí ara wọn máa kan ara ọkùnrin lọ́kùnrin tí èsè ọkọ, kò bá mu rárá. So ìgbà tí èsè ẹran, subhanallah, èèyàn tó ń là káyì báwo ni sọ ma ti kíkà ara máa kan ara ẹnìkan tí ò lẹ́tọ̀ọ́ sí. So obìnrin tó bá máa yẹ ara ẹ̀ kò gbọdọ̀ síbẹ̀. Yìí táwọn ọ̀nà máa sáré máa ta mọ́ machine pẹ̀lú ṣòkòtò, so àbí pẹ̀lú mísíkẹ̀tì, àbí pẹ̀lú subhanallah ẹ̀dùn tó yẹ pé bó tán bá wà ní ọmọ àsáwọn èèyàn kò dára, àìlójútì nù. Ẹlòmíì ò tún pé méjì mẹ́ta, subhanallah ẹ̀dùn bí ìgbà tó yẹ pé wọ́n ti ẹ̀ka wọn kọ́ àbí wọn tara wọn lọ́pọ̀. So gbọ́dọ̀ ní mùsùlùmí kọ́lá bí ọba ti ẹ̀ àgàn ó yẹ kó mọ̀ pé á tó kù fún wọn òun náà ni pé wọn ò tí ẹ̀ hà, wọn ò tí ì lo hijab. Kò tún yẹ kó aburú fún wọn bẹ́ẹ̀ pé kó wọn máa fara gbára lọ́kùnrin ọlọ́kùnrin dáadáa, àbí kó wọn máa ṣí òhun síta, àbí kó wọn máa ṣe ọjà sóyè. Wọn kò ṣàmọ̀nà wa, ó sì jẹ́ nìyẹn náà bàlá tó mímọ́.
Wọ́n ní ṣé lọ́ọ̀yà tó jẹ́ mùsùlùmí ó lè ṣàgbẹjọ́rò fún ẹni tó jẹ́ káfíìn tó jẹ́ Christian? Wọ́n sì tún ní ẹ dákun pé irú ìmọ̀ràn wo ni ẹ lè fún ìkan lára àwọn bóyá brọ́dà tí ó ń lérò láti di ipò òṣèlú kan àbí kejì kan. Wọ́n ní ṣó dáa? Wọ́n ní irú ìmọ̀ràn wo lẹ lè fún ìkan lára àwọn bóyá brọ́dà àbí nǹkan kan tí ó fẹ́ di ipò òṣèlú mú, ó fẹ́ di ipò òṣèlú kan àbí mi.
Ẹ má ṣiṣẹ́ agbẹjọ́rò ní ọjọ́ lọ́yà. So tí wọ́n bá ṣe lọ́nà tó tọ́, Islam ò tako. Kí wọ́n máa ṣe lọ́nà tí ò dáa ní Islam tako. Èèyàn lè jẹ́ agbẹjọ́rò fún rẹ ni, torí pé kèsì òde èèyàn ní ọlẹ́mi àti máa rojọ́. Ẹlòmíràn mẹjọ́rò ó dàbọ̀ wà lórí àrè. Ẹlòmíì sì rèé kò láìkẹjọ, ó lè mọ̀rọ̀ sọ ju ẹlòmíì lọ, but kò kàn láìkẹjọ. Kọ́lá bẹ́ẹ̀ lẹ́nu bá láre tí ọba ti béèrè ẹ̀tọ́ ẹ̀ tí ẹni tó lẹ́tọ̀ọ́ lọ́dọ̀ ọba ti fún lẹ́tọ̀ọ́, yóò dẹ̀ máa wòrán ni, kò ní lè gbé lọ́lẹ́jọ́.
Nǹkan tó wọn bá tí ọba fún lẹ́tọ̀ọ́ nílé ayé òun àgbà kan lọ́dọ̀ kìámà. So ẹlẹ́mìí ò láìkí wàhálà. So àwọn so yẹn ló fà tó yẹ pé iṣẹ́ almuhama, so ìmọ̀ ṣe agbẹjọ́rò fún àwọn èèyàn. Islam sì ó sì wà nínú ìlànà Islam. So yẹ bákan náà ń bẹ náà ẹ̀dá tó yẹ pé ìtìjú ẹ̀ mú wọn sọ̀rọ̀, ìyẹn àwọn obìnrin. Tó yẹ pé ìtìjú ẹ̀dá tó ń dá bọ́lá ti dá àwọn obìnrin pé Ọlọ́run dá ìtìjú mọ́ wọn, so wọ́n máa ń tijú gan. So tẹ́lẹ̀ ń bá ní lẹ́tọ̀ọ́ kò ní lè béèrè ẹ̀tọ́ ẹ̀ gan. Awa man yunashsha'u fil hilyati wa huwa fil khisami ghayru mubin. Obìnrin nìyẹn. Sóye obìnrin lẹ́ẹ̀kẹ́ ṣọ́ kó ṣẹ̀sọ́. Bákan náà èyí sábà lè sọ tó bá wà lẹ́nu wọn pé especially níbi tí èèyàn bá ti pọ̀ báyà bí níbi tí ẹ̀hẹ́n sóye ara àǹfààní irúṣẹ́ yìí nìyẹn. Sóye so that torí èèyàn lè jẹ́ wákìl, èèyàn lè gbẹ́jọ́rọ̀ fún fóbìnrin, èèyàn ọkùnrin tó ń jẹ́ lọ́ọ̀yà wọ́n lè gbẹ́jọ́rọ̀ fóbìnrin, ìmọ̀kọ́sá jẹ́ pé lórí ààrẹ ṣe. ها أنتم جادلتم عنهم في الحياة الدنيا فمن يجادل عنهم يوم القيامة أمن يكون عليهم وكيلا. Ṣe pé Ọlọ́run sọ pé sẹ́yìn lẹ́ ń gbẹjọ́rò fún wọn ní ayé, lẹ́ bá wọn wí, lẹ́ bá wọn sàròyé, lẹ́ bá wọn wí tí wọn ò lè wí, tẹ́ ń gbẹjọ́rò náà èké fún wọn. Ta ni wàá ṣe bẹ́ẹ̀? Ta ló láyà tí ó gbẹjọ́rò fún wọn lọ́jọ́ kìyàmù? Sẹ̀ǹfẹ́ túmọ̀ sí pé ìgbẹ́jọ́rò náà tó da ọ̀nà ọ̀tàkù. Bẹ́ẹ̀ ni Ọlọ́run tó sọ fún Anábì pé sallallahu alaihi wasallam, la taqul lil kha'inina khasima, má jẹ́ ní tí a máa gbẹjọ́rò fáwọn oníjàmbá èèyàn, ẹlẹ́kẹ̀ẹ́ èèyàn, àwọn jàgùdà tó jàgùdà gbajúmọ̀ àtàwọn jàgùdà táwọn jàgùdà náà àtàwọn táwọn jàgùdà táwọn kó jẹsọ jẹsọ, má jẹ́ ní tí wọ́n gbẹjọ́rò fún wọn. Wọ́n lè tọ́ pé ọ̀sìn jàmbá tó máa gbẹjọ́rò máa sọ pé wọ́n fún wọn defend case ẹ̀. So náà tí ó tọ̀ àwọn akẹ́yìn ní sáwọn pé ègé sinú kí wọ́n ṣe nípìnlẹ̀ kò sí tó bá níbẹ̀ fẹ́ni tó bá láre sóye èbí kò fi gbẹ̀tẹ̀ ẹ̀ ní àbí kò fi rẹ́tẹ̀ ẹ̀ ní. Then Ali radiyallahu anhu tó bá níjà pẹ̀lú Ali radiyallahu anhu tó jẹ́ khalifa ẹlẹ́kẹrin, tó bá níjà pẹ̀lú àwọn èèyàn so lọ́dọ̀ adájọ́ Ali gangan ò ní lọ, yóò wà kálá Jafar ọmọ ìyá ẹ̀ Jafar ní ọ̀sẹ̀ pé kọ́ lọ rẹpẹ́sẹ̀ntì nǹkan bá àwọn gbẹjọ́rò lọ́rùn sóye. Ìgbà tí Jafar kú, Muhammad ọmọ rẹ̀ ní tí máa sọ pé kọ́ máa gbẹjọ́rò fóun. Sóye kò sí problem pé kéèyàn gbẹjọ́rò lọ́nà tó tọ́ fún yàn. Sóye wa sọmọ tó bá jẹ́ pé lọ́nà èké náà kéèyàn má gbà kéèyàn má gbà kéèsì yẹn bẹ̀rẹ̀ sóye, torí pé ẹjọ́ tí wọ́n gbàrò òun nínú kéèyàn ṣe lọ́fẹ̀ẹ́ kó má gbowó àbí kó ṣe pé òun fẹ́ gbowó, èyí tó kó lè jẹ́ ń bẹ̀ kò gbọ́dọ̀ jẹ́ lọ́nà èké, lọ́nà jàǹbá, lọ́nà èrú. Sóye so tó bá jẹ́ pé kò ní ṣe lọ́fẹ̀ẹ́ yóò gbẹ́jọ́ lọ́nà pé pẹ̀lú pé fi ṣiṣẹ́ ṣe yóò gbowó ni. Bọ́ ọ̀nà méjì làwọn onímọ̀ sọ sí pé kò lẹ́tọ̀ọ́ àti gbowó ọ̀hún tí tó bá tó win case ló bá kàsábà kọ̀bí yá yẹn, tó bá tó win case tó ń divide wọ́n fi jọ júrò. So Al-Imam Malik rahimahullah àwọn rí pé tó jọjú ni pé ojú ìjára bí ìgbà tó yẹ pé ẹ̀ rent ẹni tó ní kọ́bọ̀ ọ̀gbẹ́jọ́ lò nígbà tó yẹ pé ó rent ẹ̀ bí ìgbà tó rent ẹ̀ nìkan kọ́kọ́ wá ṣiṣẹ́ kan ní. Wọ́n fi iṣẹ́ tó ní kó ṣe yẹn tó bá parí ẹ̀ gba ẹ̀tọ́ ẹ̀ pé tí ó bá ti parí ẹ̀ tó bá ṣe ń bẹ́ẹ̀ kí ló ṣe ó fún ó ní tí iṣẹ́ tí lọ́yà ṣe ìgbẹ́jọ́rò lọ́yà tó jọjú nìyẹn. So torí pé ní tọ́ba ní kò ní tọ́ lẹ́tọ̀ọ́ sí nǹkan kan ọ̀hún tí tó bá tó win case. So ọ̀pọ̀lọpọ̀ ẹni tó bá gbẹ́jọ́ ni ò ní rí ẹ̀tọ́ kankan gbà, torí pé ní wọ́n ní àwọn cases mi ní máa ń pẹ́ kó tó parí, omi lè tọdún kan, ọdún méjì, omi lè tọdún méjì, mẹ́ta, mẹ́rin, márùn, ọ̀rọ̀ mi máa ń tọdún 10, àyè bẹ́ẹ̀ kọ́ ni. Omi ìbá tó yẹ pé tọ̀ ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ case wọn ò tí ì bí àwọn ẹlòmíì, àwọn yóò sì dọkùnrin, wọ́n sì dẹni tó ní àwọn lé lórí case yẹn náà. So tó bá yẹ pé kò ní gbowó àti tó bá tó win case kò ní láǹfààní ìbẹ̀lẹ̀ yìí. So tó jọ náà ní ìjára. So lórí eléyìí tí ọba jẹ́ pé kèfèrí nínú ọba lẹ́jọ́ tó bá yẹ kó bá wà lórí ààrẹ tó bá dáhùn ní kíní sí ẹ̀ lè sóye ìgbà tí èsì pé lórí tí ọ̀dà Èyí pé ó sì sọ̀rọ̀ kéde pé tó sì ń fa kẹ́sì lórí pé ó tẹlẹ́dẹ̀ kò tẹlẹ́dẹ̀ fún nìkan ni, àbí sọ nǹkan tó jẹ́ haram ìyẹn kò bá mu, àbí ó ta ọtí fẹ́ nìkan náà rárá. So ó kọ́lé, ó ralé, àbọ̀talé náà káfẹ́ lójú méjì lápẹjù yìí àbí kìíní, so ó wà pẹ̀lú ẹ̀yà mùsùlùmí, ó lè defend case fún gbogbo owó ẹ̀ sóyè ẹ̀hẹ́n. So tó yẹ pé nǹkan tó bá jẹ́ ní ohun tó sì dà ọ̀nà àbàdà tó ní mímọ́.
Ẹni tó fẹ́ dipò òṣèlú mú.
Ṣe mùsùlùmí tó fẹ́ dipò òṣèlú àbí mùsùlùmí tó fẹ́ dipò òṣèlú mú, wọ́n kọ́ wò pé ẹ̀ ń tó ń ṣe yìí gẹ́gẹ́ bí system tó ń ṣe òṣèlú Nàìjíríà, ó léwu gan, ó léwu gan.
Náà.
So that ìgbà tí wọ́n tún wá sọ pé kí wọ́n bá kí wọ́n tún fi obì ẹlẹ́ náà fáwọn kèfèrí. So that tí wọ́n kọ́ ni pé lórí kò sọ́nà mi ta lè fi yan lórí wọn alájà ká yan lórí bó ṣe ká yàn wọn tí àmọ̀ tó bá ṣẹlẹ̀ àmọ́ àbí bá yẹn ṣe yìí sóyè ẹ̀hẹ́. So that kí mùsùlùmí sì wà ń bẹ̀, wọ́n dájú kọ́ mọ̀ sí ń bẹ̀ lọ. Kí mùsùlùmí sì kí ni o kó wà ń bẹ̀, ọ̀dájú kọ́ mọ̀ sí ń bẹ̀. Ṣùgbọ́n mùsùlùmí tó fẹ́ yẹn, ẹni tó fẹ́ yẹ tó fẹ́ support mùsùlùmí, kó wò pé irú mùsùlùmí ò lọ jẹ ẹ pé mùsùlùmí lóòótọ́ tó jẹ́ pé ó sì jọ ń súnà, so kí wọ́n kún tó yẹ wa, ó bẹ́tà kí wọ́n kún mùsùlùmí tí èso ń súnà lọ tó jọ ń bí díà. Tí wọ́n bá rí tó pé mùsùlùmí ọ̀dọ́ mùsùlùmí tó contest ọ̀dọ́ wọn jẹ́ fásákọ̀, wọ́n jẹ́ pòkì, wọ́n wọ ẹni tí aburú rẹ̀ bá kéré nínú wọn, wọ́n wọ ẹni tí aburú rẹ̀ bá kéré nínú àwọn mùsùlùmí yẹn, wọ́n support lórí mùsùlùmí tí aburú rẹ̀ pọ̀ ju tiẹ̀ lọ sóyè ní ọjọ́ jùlọ. So mùsùlùmí yẹn lè fi wé kèfèrí rárá. Afanaj'al muslimina kal mujrimin ma lakum kayfa tahkumun. So kò bá mu kí a fi mùsùlùmí wé kèfèrí nígbà tí kèfèrí mùsùlùmí ọba ti fẹ̀ sílẹ̀ o, tí ó fẹ̀ sílẹ̀, so mùsùlùmí sóyè kò sí fi wé kèfèrí tó ti yé wa. Àwọn náà sì máa lápẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ tó wà ń ta sóyè. Ó ti yẹ pé ọ̀pọ̀lọpọ̀ kèfèrí tí wọ́n ń ṣòṣèlú yẹn pásákọ̀ pọ̀ kí ni wọ́n, ṣùgbọ́n pọ̀ kí wọ́n jura wọn lọ, wọ́n sì jura wọn sóyè ẹ̀hẹ́n. Ó sì kò sí kí ni ń bẹ lára ẹlòmíì ẹ̀tọ́ díẹ̀díẹ̀ tí mùsùlùmí sáré wọ́n rí lára ẹlòmíì náà yàtọ̀ sí pé kí kèfèrí wá jẹ káfí obì ẹlẹ́ fún kèfèrí lọ. Wọn náà kò ṣe àwọn wa ṣùgbọ́n báwọn bá ṣàgbára fún wa tó tí mùsùlùmí lágbà, so ó ní bí wọ́n ṣe yan olórí nínú Islam sóyè. Ọ̀sẹ̀ nídìí kí kẹrẹ́ ní kan máa sọ pé kèfèrí kò kí ó kàn tẹ̀sí yàtọ̀ sí kìíní kan sóyè sóyè. Wọn náà kò ṣàánú wa. Àwọn sọ̀rọ̀ bó ṣe jẹ́ ní Ọlọ́run bàlá tó ní ma ṣe kí ni time to 6 so bá ti pé wọ́n sọ̀rọ̀ fún wa.
Ìbéèrè wá láti ọ̀dọ̀ àwọn obìnrin. Olùbéèrè béèrè wípé irú ìmọ̀ràn wo ni ẹ lè fún ìkan lára àwọn mùsùlùmá tó yẹ pé wọ́n ń dúró de pé kò ń ṣe masters before kò ń tó ṣe nìka?
Ọmọ tí mo fẹ́ fún un pé wọ́n kọ́ kí irú ọmọbìnrin náà ná pé ó kúyànjú sóyè, ṣùgbọ́n ìyànjú tó gbà tọ́nà fi ní kó jáde yunifásitì tó fi ní first degree ó tó kọ́ máa lọ gbà yókù nílé ọkọ. Tó bá lọ́kọ tó jọgbọ́n ayé irun yóò gba PhD nílé ọkọ ẹ̀ pẹ̀lú ògùn náà sóyè. Sóyè ṣùgbọ́n kó sọ pé òun ò ní lọ́kọ àǹtí tí wọ́n fi gba master àbí tó gba PhD. So wọ́n má jẹ́ pé ìgbà tó bá gbà tán òun àti ìwé ẹ̀rí wọn jọ máa sùn sóye. So kọ́ má jẹ́ pé ọ̀rọ̀ padà jẹ́ síbẹ̀ torí ó ti ṣẹlẹ̀ sí kọ̀ọ̀kan náà bá ṣe gbọ́. Ó yẹ pé sùsánà lẹ̀ ń padà lẹ́rẹ́ wípé ah wọn bá tiẹ̀ sì má ṣe master, wọn bá ti má ṣe kíní o, wọn bá ti lọ́kọ. So torí pé tóbi wọn bá ti dé state kan, tó bá ti dé age kan, ẹ má rẹ̀ sí lórí Quran. So kò sí ọkùnrin tí ó fẹ́ kọnu sí mọ́. So kọ́dà bí ọkùnrin bí lọ́mọ tí ẹ bá yẹ pé ọkàn fẹ́ ní fún nǹkan níbi sóyè, so that kò ní tó bá ti jẹ́ pé ó dàgbà jù. So then Oríṣi nǹkan tí ó sì tún jẹ́ mọ́tòbìnrin náà tún lè máa rò sí látara pé kó pẹ́ kó tó lọ́kọ tó yẹ wá. So pẹ̀lú pé kò sí ọ̀dọ̀ kankan fún ẹ̀sìn kankan fún pé kó máa lọ́kọ pé tó fi gbà máa sọ torí kíni. So tó bá ti lọ́kọ, ọkọ tó ní àwọn tó bá jọ gbọ́dọ̀ wọn lọ́sọ̀ ibẹ̀ pẹ̀lú ògo náà yóò gba mástà ní ọkọ, yóò gba PhD lórí ní ẹ̀ta ìlà. Ǹgbọ́n pẹ̀lú mọ́jẹnu tó bá pé wá tiẹ̀ lọ́kọ tí wọ́n bá pé Ọlọ́run bá ní kó rọrùn fún bẹ́ẹ̀, kọ́ má jẹ́ kí yẹn ó dí ẹ̀tọ́ ọkọ lọ́wọ́ àti ẹ̀kọ́ ilé àti ẹ̀tọ́ ilé ìmójútó rẹ̀ àti ẹ̀tọ́ tí ọmọ ní. Torí pé èèyàn kọ́ ní fi jíṣẹ́ fọlọ́run ọba pé wọ́n ní mástà, ó ní PhD kọ́ ní fi jíṣẹ́ fọlọ́run ọba. Nítorí fi jíṣẹ́ fọlọ́run ọba ní ẹ̀sìn ẹ̀ àti bó ti mójútó ọkọ ẹ̀, ọ̀dẹ̀dẹ̀ ọkọ ẹ̀ àtọkọ ẹ̀ àti gbogbo ẹ̀ sóyè wa àtàwọn ọmọ ẹ̀. Torí pé wal-mar'atu ra'iyatun ala bayti zawjiha, gẹ́gẹ́ bá Nábì ti wí sallallahu alaihi wasallam nínú hadith Imam Muslim. Adáná jẹ́ lóbìnrin jẹ́ láàdì ọkọ rẹ̀, wa hiya mas'ulatun an ra'iyatiha. Aláwọ̀ sì béèrè pé báwo ló ṣe kọ̀ǹtró ilé ọkọ rẹ̀ sí, báwo ló ṣe sí sóyè. Kò so ìyẹn ní kóbìnrin máa léjú. Ẹ̀kọ́ tóbìnrin bá ní kó lò ó pẹ̀lú ọkọ ẹ̀, kó lò ó fáwọn ọmọ ẹ̀, obìnrin bẹ̀ sọ́sọ́. Ìyẹn gan ni òun náà ni obìnrin ní jẹ́ al-madrasatul ula li awladiha. Òun náà ni ilé ẹ̀kọ́ àkọ́kọ́ fáwọn ọmọ ẹ̀. Tó bá jẹ́ pé obìnrin àwọn ará ẹ̀ tọ́jú ilé, kò tọ́jú ọkọ, kò tọ́jú ọmọ, kí láǹfààní tí wọ́n lè ṣe ń ta? Wọ́n wá jẹ́ pé tó bá gba mástà kan tán, ọ̀sẹ̀ ọ̀dà péjì kò ní ráyè dúró lé mẹ́gàn. Nígbà tọkọ bá lọ́wọ́ tààrọ̀ tó dalẹ̀, tíyàwó náà rí bẹ́ẹ̀, tani mójútó lé, tani tọ́jú àwọn ọmọ? Ṣé ọmọ ọ̀dọ́ ní kọ́ máa tọ́jú àwọn ọmọ? Àbálágbàtọ́ tó lè dàbí tiẹ̀. So that àbùkù ńlá ni sámsám. So kí obìnrin ó fi ẹ̀ sí ẹgbẹ́rún kan yẹn. Kó sì má jẹ́ pé ìkan yẹn gan tó máa jẹ́ pé obìnrin ó tún máa ṣe ìgbéraga sí ọkọ. Ẹ bá ti gbọ́ pé even ọkùnrin mi bẹ̀tẹ́ kó cooperate pẹ̀lú obìnrin yẹn, pẹ̀lú ìyàwó ẹ̀. Ó wọlé bóyá susat ló mú wọlé ọkọ ẹ̀. Ọkọ dẹ̀ try náwó náwó sí jáde yunifásitì. Ó dẹ̀ gbà tán, mo rò pé bó ṣe ń pé ó já òun ṣe tó gbà tó ti wà ń bẹ̀ náà ti ń ṣe ti ń change sí sọ́kọ. Ó ti ń gan pa, tí ń ṣe ọjọ́ so that. Ṣùgbọ́n Ọlọ́run á ṣe kò sí gba ìwé ẹ̀rí ẹ̀. Ọkọ aláwọ̀ fẹ́ lọ lè bá gbà ní yunifásitì kan. Even yunifásitì lọ nínú ló ṣẹlẹ̀. Ó sì dàgbà ìgbà náà kọ́kọ́ ẹni wọ́n sì gbé fún un. Nígbà tó ń gbé wọ́n sì yá. Lọ́jọ́ wọn gánà tí akótó tí ń ṣe kíní sọ̀n gan náà ni pé tó wọn bá mà ní ọba máa ràn ní pé kí n sọ. N tó ṣe ọ̀dà o. Láì gbà wọn nínú òde wọn ò ní gbé ìwé ẹ̀rí fẹ́ni kan mọ́. Àbí tẹni tó bá ní ìwé ẹ̀rí bá dé. Ó bá wa lóko. So ẹni tó bá sọ pé tó ṣe yẹn ọ̀dà, ṣùgbọ́n ó ṣe kò ṣe tí ọmọbìnrin náà ṣe kò bá mu. Ìmọ̀ kẹsì tó yẹ kí ọkùnrin ó ṣe nìyẹn, ìyẹn kọ́ ni solution. So yẹn náà kò ṣe àmàna wa. So ó da kóbìnrin olójú òkòrò ẹ̀kọ́, ṣùgbọ́n kọjá pé ìtọ́ bá kọ́ kọ́ mọ̀ pé ó dìgbà kan, so fúngbà kan òun láti lọ lọ́kọ. So kó máa wo èjì rẹ̀, kó máa wo èjì rẹ̀. Ó nígbà tó bìnrin tó náà láti wọ primary school, primary ní láti parí primary 5 bá 10 ọpẹ́ jù. So secondary school ìgbà tó bá sí olè mọ́ra tó ní first degree ló ti yẹ kó ti máa èjì rẹ̀. Tọmọ mi lè yájọ́ ìgbà pé 9 náà parí primary school, tọmọ mi sì lè pé dáwà 11 years náà parí primary school. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sẹ́yìn sọ pé obìnrin so wọ́n sì máa dáadáa jọkùnrin lọ, so that ẹ̀hẹ́n so obìnrin láti sọ ọjọ́ kìíní yẹn tó má fi di pé yóò fi wá sàbámà tí ò bá mu ní ọjọ́ iwájú. So mọ́tò wá ti lọ́kọ, ó lè sọ fọ́kọ sọ gẹ́gẹ́ bíi pé ìdójú kòkòrò ẹ̀kọ́ ń ṣe ní kaba yẹn. So àkọ́dọ̀ ìtọ́kọ náà bá ṣe pé kìíní tó sì di pé ọmọbìnrin yìí ọmọbìnrin gidi ni tó sì tẹ́, so òun náà láti help ẹ̀ pẹ̀lú owó tọ́lọ̀ bá ní kọ̀kọ́. Kọ́lá máa fáwọn bá láwọn ọ̀nà olè lórí tó bá lọ́kọ tí ẹ̀kọ́ gidi ọ̀nà kọ́kọ́ tó kọ́kọ́ kọ́ gbé responsibility yẹn. So tí ọba sì gbé àwọn ọmọ fáwọn ẹ̀rọ máa ń ọ̀nà olè àbọ̀ obìnrin náà lọ́ba lówó tó lè fún láyé sùn lọ́kọ́ má jẹ́ kó kọ́ dí ẹ̀tọ́ tí ọkọ lé lórí àtàwọn ọmọ àti ilé ìjọkọ̀ tí ó mójútó. Ọlọ́run àbàlá tó ní mímọ́ náà. Ìtorí ọ̀nà yẹn so wọ́n máa ń sànú wọn mọ̀jọ́ náà wọ́n máa fà lọ́kà sí tàṣà. Náà kí ni?
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah. A dúpẹ́ ní ọwọ́ àwọn ṣéèkì wa. A sì lérò pé insha Allah àwọn iye question tí a rí dà, a lérò pé at least wọ́n ti dáhùn ẹ̀ to the very best. Àbẹ́lẹ́ náà ní ẹ̀kí mọ́ṣà fi ìjókòó yìí kó náà mọ́ṣà jẹ́ kí Ṣe wá ní àǹfààní. Abẹ́lẹ́ náà ní ìgbà tí àwọn tó sọ wọn padà sí.